QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ́wà gbogbo lé ńkọ́? Wọ́n ní kí a ṣe bí wọ́n ti ń ṣe kó lè bá rí bó ti ń rí. Gbogbo ẹ̀yin fáǹsì wa nílé lóko àti lẹ́yìn òde, a ṣàlàyé kinní kan fún yín tí a dẹ̀ máa ń tẹnumọ́ fún yín ní gbogbo ìgbà wípé nǹkan tí ó bá máa dáa, ó ní bí ó máa ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ó ń lọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, oníkálukú ló ní èrò ọkàn títí ẹ̀ àtàwọn nǹkan tí wọ́n ń gbà lérò, tàbí kí n sọ pé oníkálukú ló ní ojú tí ó fi ń wo ibi tí ọ̀rọ̀ yẹn máa wó sí. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé kò síbí kankan tí ọ̀rọ̀ yẹn lè wò sí, a lè fojú gẹ̀tẹ̀ lẹ́yìn wípé bí ó bá ṣe ń lọ, òun náà ní ká ṣe máa tẹ̀lé. Ìdí nìyẹn tó fi máa ń sọ pé bó ṣe ń lọ, òun náà la ṣe ń tẹ̀lé. Ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ láti September, tí ẹ bá gbàgbé, ọmọ yẹn kú ní September 12. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí ó wà ń tà ń sìn, a gbọ́dọ̀ fi tó yín létí. Kó jẹ́ èèyàn kan, kó jẹ́ èèyàn méjì ló wà lórí ìlà, ẹ gbọ́dọ̀ bá wa dá sí nǹkan tí mo fẹ́ sọ fún yín yìí, nítorí pé Darosha tó jẹ́ àbúrò ìyá Mohbad, ó ti jáde jẹ́wọ́ àwọn àlàyé lórí bí ọrùn Mohbad bí ó ṣe kán. Tẹ́ ẹ bá fọkàn sí bá a ṣe ń bá ọ̀rọ̀ náà bọ̀ láti ẹjọ́ yìí, Darosha òun ní gbogbo èèyàn ń pariwo pé òun ló ra pósí. Ọ̀pọ̀lọpọ̀ ń fi ẹ̀sùn kan Darosha, wọ́n lòun ló kán ọrùn Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ka àbùkù sí Darosha wípé òun ló dìídì mọ̀ọ́mọ̀ kán ọrùn Mohbad. Darosha sọ̀rọ̀ lóòótọ́ pé lóòótọ́ òun ní ọrùn Mohbad kán o. Èmi ò tiẹ̀ gbà pé ọrùn ẹ̀ kán lóòótọ́, ṣùgbọ́n Darosha ó ti jẹ́ ká mọ̀ pé lóòótọ́ òun ní ọrùn Mohbad kán, ṣùgbọ́n ó láwọn àlàyé kan tó ṣe síbẹ̀ nípa bí ọrùn Mohbad bí wọ́n ṣe kán tán sì gbé sínú pósí. Darosha ó ti padà ṣàlàyé ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pe bàbá orí òkè wọlé kan pray fún wa, nítorí pé nǹkan tó dáa ó ń fẹ́ àdúrà, eléyìí tó kù díẹ̀ káàtó àdúrà náà ni ó ń fẹ́. Prophet Ṣólóyè Táíwò, bí mo ṣe máa ń sọ fún yín pé bàbá orí òkè, orí òkè ni wọ́n máa ń gbé, àti ní ọjọ́ lásán àti lásìkò ọdún, orí òkè làwọn wà tí wọ́n ti máa ń súre, tí wọ́n ti máa ń pray fáwọn èèyàn. Ẹ̀yin náà lè send the prayer point yín sí wọn. Kí ni nǹkan tó ń dùn yín lọ́kàn gẹ́gẹ́ bí ìbànújẹ́? Bàbá orí òkè máa gbàdúrà fún wọn sí, wọ́n dẹ̀ máa pe phone number wọn. Tẹ́yìn náà bá ní àdúrà kan tẹ́ fẹ́ fi ránṣẹ́ kan bá yín gbàdúrà sí lórí òkè, ẹ mú nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n, ẹ dẹ̀ send the prayer request àbí prayer point yín sí wọn. Ẹ dẹ̀ rí wípé Ọlọ́run ti ọwọ́ wọn ṣe ìyanu. Ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó wá ò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà.
Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa, àmín.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn látọ̀dọ̀ bàbá orí òkè, Prophet Ṣọlọ́yè Táíwò. Ẹ̀yin náà pè wọ́n kí ẹ send prayer request yín sí wọn pé nǹkan báyìí lè fẹ́ kán bá yín gbàdúrà lé lórí, kán bá yín fẹ̀mí sọ́nà lé lórí. Tí ẹ bá gbọ́ nọ́mbà wọn dáadáa, nọ́mbà wọn rèé: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2347025475427. Nọ́mbà wọn nìyẹn. Now, èmi kọ́ ni mo kán dàrú, èmi kọ́ ni mo kán ọrùn Mohbad. Dàrósà ti padà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin ayé bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa pé ká pariwo síta, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé ó yẹ kí àwọn ọlọ́pàá ránṣẹ́ pé Dàrósà. Dàrósà fúnra rẹ̀ ti sọ̀rọ̀. Ó ní inú òun ò dùn rárá o. Ó ní ọkàn òun dẹ̀ gbọgbẹ́. Ó lóun ò dẹ̀ like bí àwọn èèyàn bí wọ́n ṣe ń parọ́ mọ́ òun, nítorí pé òun náà ní ẹlẹ́dàá tòun. Ó lóun kọ́ lòun kan ọrùn Mohbad tó jẹ́ àbúrò fóun o. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn bó ṣe lọ. Dàrósà òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹnìkan tó jẹ́ bíi cousin, tó tún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, ìyẹn personal assistance sí Mohbad, Ìlérí Olúwa lọ́ba tó kú jò ní, ó ti padà ṣàlàyé fún gbogbo àgbáyé nípa ọ̀rọ̀ ọrùn Mohbad tí àwọn èèyàn rí tó kán sínú. Àwọn èèyàn máa nìka o, kí wọ́n dẹ̀ kan, kéèyàn dẹ̀ rí pé kéèyàn dẹ̀ gbé ọmọ sínú pé kán dẹ̀ kan ọrùn ẹ̀. Ayé níka o. Ní kúkúrú èdè ṣá, Dàrósà ti sọ̀rọ̀. Ó lóun kọ́ lòun kan ọrùn Mohbad o. Ó lóun fọlọ́n búra, òun dẹ̀ fọlọ́n ṣẹlẹ́rìí pé kẹ́yìn èèyàn kẹjọ, ó ní kẹ́ rọra máa dárúkọ tòun. Ó nítorí pé kinní yẹn ó ń dùn òun gidi gan ni, ó sì máa ń múnú bí ohun tó ń bá ń gbọ́. Ó ní ọ̀rọ̀ ọrùn Mohbad yìí, òun láti tú àṣírí tó wà ńbẹ̀ jáde kọ́pọ̀lọpọ̀ èèyàn kan sì gbọ́ nípa pé bí ọrùn ẹ̀ ṣe kán. Ó nítorí pé nǹkan lòun kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí, nígbà tí wọ́n ń sọ, wọ́n ní òǹkọrin tó jẹ́ ọmọọṣẹ́ Naira Marley tẹ́lẹ̀, eléyìí tí ó kú ní on the 27 oṣù kẹsàn-án, tó ó kú ní age of 27. Yes, bá ṣe gbé nìyẹn, ó kú ní age of 27. That was September 12. Ikú rẹ̀ dẹ̀ rèé, òun ló ti mú ọ̀pọ̀lọpọ̀ ariwo lọ́wọ́ lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Nigerians tí wọ́n wà nílé àti lókè òkun, gbogbo wọn ni wọ́n sì ń bínú tí wọ́n ń pariwo fún ikú òjijì ọmọkùnrin náà, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fa nǹkan tí wọ́n fi mú Naira Marley àti Sam Larry tì sí àtìmọ́lé lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn méjèèjì pé wọ́n bully ọmọkùnrin náà, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti tú wọn lẹ̀ padà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹni tó jẹ́ ọ̀rẹ́ Mohbad, ìyẹn Prime Boy tó jẹ́ close friend ẹ̀, wọ́n ló sì wà ní àtìmọ́lé. Nọ́ọ̀sì eléyìí tá a gbọ́ pé fún Mohbad ní abẹ́rẹ́, òun náà sì wà ní àgọ́ ọlọ́pàá, nítorí pé àwọn méjèèjì ni àwọn ọlọ́pàá pè ní prime suspect. Ẹ wá máa gbọ́, nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí àwọn èèyàn fi kàn án nípa pé bí wọ́n ṣe ní òun ló kán ọrùn Mohbad, Dàrósà ṣàlàyé wípé òun kọ́ lòun kán ọrùn Mohbad o, ìyẹn Mohbad tó kú. Ó lóun kọ́ ni òun kán ọrùn Mohbad o. Ó nítorí àwọn tí bá ń gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ káàkiri, ó ní kí wọ́n padà lẹ́yìn òun, kán má sọ ọ̀rọ̀ kọ́rọ̀ ní eléyìí tó wọ́n sọ, nítorí pé ó ti fẹ́ mọ affect ìlera tòun gangan bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Mohbad kọ́ ẹ̀, sorry, Dàrósà kọ sí ojú Instagram ẹ̀, ó ní lọ́wọ́lọ́wọ́ tóun sọ̀rọ̀ yìí, ó lóun gan ti wà down débi pé àfikún òun kọ ọ̀rọ̀ yìí jáde tipátipá lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn ń gbé káàkiri lórí social media wípé òun lòun bend ọrùn Mohbad.
Ó ní ọ̀rọ̀ yìí, òun fẹ́ sọ fún pé nǹkan kan tẹ́ pé láyéláyé tóun ò fi kú, ó ní òun ò lè ṣe. Ó ló sì jẹ́ nǹkan tẹ́ pé látijọ́ tóun ti délé ayé, ó ló dùn òun gidi gan ni, tó sì jẹ́ pé ẹlẹ́dàá òun gan ó da fún gbogbo àwọn tó ní òun ṣe bẹ́ẹ̀. Ó ní báwo lòun ṣe máa kán ọrùn Mohbad? Ọlọ́rọ̀ yìí ó ló dùn òun gan. Ó ní òun wá máa ṣàlàyé fún yín bí ọ̀rọ̀ ọrùn kíkán bó ṣe jẹ́ gangan. Ó ní nígbà tí àwọn dé Ìkòròdú, wọ́n sọ fún àwọn pé kò sí ààyè láti gbé òkú Mohbad sí ní mọ́ṣúárì. Ó ní wọ́n sọ pé kò sáàyè. Ó láwọn náà dẹ̀ fẹ́ sin ní alẹ́ ọjọ́ yẹn. Ó ní so ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ níbẹ̀, òun ló wá fún àwọn tán jẹ́ ẹbí, ló fáwọn nímọ̀ràn wípé káwọn san owó ambulance, káwọn ó dẹ̀ san owó pósí níbi tí àwọn lè gbé sí kó wà nínú ambulance yẹn títí tí ilẹ̀ ó fi mọ́, so that ambulance yẹn náà ni yóò bá wọn gbé lọ sí ibi tí àwọn ti máa sin òkú rẹ̀. Ó lọ́rọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ó lóun gangan gẹ́gẹ́ bíi Dàrúsà, ó lóun nìkan kọ́ ni òun agree o. Ó ní gbogbo ẹbí pátápátá òun ló agree lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ambulance tó gbé àwọn lọ sí Ìkòròdú, òun gangan ni ó ń complain wípé wọ́n láti padà sí Island ní alẹ́ ọjọ́ yẹn, ń gbé pa Island níbi tó kú sí. Wọ́n ní màmá Mohbad nìkan ni ò sí níbẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn. Ó ní níbi tí ẹ ti jọ ń jíròrò ikú Mohbad tí a sọ yìí, Dàrósà tó fi kún wípé ọ̀rọ̀ kan ṣoṣo tó mú òun wá sí inú ọ̀rọ̀ yẹn, ó ní kò kọjá wípé òun lòun san, lòun ṣe ètò bí àwọn ṣe ra pósí àti bóun ṣe sanwó ambulance. Ó ní ọ̀rọ̀ tí adẹ̀ ń sọ yìí, ìgbà tán sanwó pósí yẹn tán, ibi tí ọ̀rọ̀ ọrùn kíkan ibi tó ti wáyé nìyẹn o. Ó ní òun ni òun ṣe arrangement láti sanwó pósí, tóun dẹ̀ sanwó ambulance. Ó ní òun ò wá mọ̀ wípé pósí tí wọ́n gbé fún àwọn, àwọn ò mọ̀ wípé ó kéré láti gba body Mohbad sínú rẹ̀. Ó ní gbogbo family tó wà ń bẹ̀ náà ni wọ́n sì rí nǹkan tó ṣẹlẹ̀ kí àwọn tó kúrò fún lọ síbi burial ground yẹn nígbà tí ilẹ̀ mọ́. Ó ní kò sí ẹnìkankan tó complain nípa orí rẹ̀ tàbí nǹkan kan. In fact, ó lóun gangan ò tiẹ̀ sún mọ́ ibi pósí yẹn mọ́. Òun gangan ò sún mọ́ ibi tí ambulance wà níbi tí wọ́n gbé pósí ẹ̀ sí mọ́. Ó nítorí pé inú òun gan bàjẹ́, inú òun ò dẹ̀ dùn ní gbogbo àsìkò gbà yẹn. Ó lóun ò tiẹ̀ wá mọ̀ pé nǹkan kan ṣe ọrùn rẹ̀, òun ò mọ̀ pé ẹnìkan kan kan lọ́rùn. Ó láfi ìgbà tóun náà ń rí ní online pé ọrùn rẹ̀ ti kán. Ó lóun ò sí ńbẹ̀ o, òun ò sún mọ́ wọn, torí online lòun náà ti padà rí pé ah ah, ọrùn Mohbad mọ̀ ti kàn, só sì yẹ kí ọrùn lè kàn báyìí. Ó níbi tó náà ti rí nìyẹn o, òun gangan ò mẹ́ni tó kàn lọ́rùn sínú pósí. Ó ló sì bà òun náà nínú jẹ́. Ó ní nípa 1 million tó ń send sí bàbá Mohbad pé kàn fi 1 million tó ń send sí bàbá Mohbad, wọ́n ní kì í ṣe pé à ń send ẹ̀ sí bàbá Mohbad pé kó ná owó yẹn o, nítorí pé etí wọ́n sọ ni pé kán lo owó náà láti fi ṣe ètò bí wọ́n ṣe fẹ́ sin. Ó ní ṣùgbọ́n ibi tí àwọn sin sí, ó ní lójú tòun, ó ní kò dáa tó, òun sì rí pé kò sí ààbò kankan níbẹ̀. Ó ní lòun fi sọ fún bàbá Mohbad pé kán lo owó yẹn láti fi ṣe fence fún ààbò tó péye fún òkú Mohbad níbẹ̀. Ó ní gbogbo team àti àwọn ẹbí, ó ní wọ́n lè jẹ́rìí nítorí pé òun ní ẹ̀rí tó pọ̀. Ó lọ sì rán brọ́dà rẹ̀, ó lọ sì send owó tó kù, ó ló send tó ṣẹ́kù sí brọ́dà rẹ̀ nígbà tí àwọn délé. Ó lóun ní ẹni àkọ́kọ́ tó ń kọ́kọ́ lọ sí Pàǹtí tó ń lọ kọ statement, tó ń sì béèrè, tí wọ́n sì pe òun fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ọ̀lẹ́ni tó bá rú lójú, ó ní wọ́n lè lọ sí police station Pàǹtí kán lọ béèrè púpọ̀ nípa òun. Ó lóun lọ síbẹ̀ o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà ní online tí wọ́n sọ nǹkan tí wọ́n ò mọ̀. Ó ní wẹ́ẹ́, ó ní òun mọ̀ pé wọ́n fi ń wá èrò lásán ni. Ó ní ṣùgbọ́n náà tó wà lókè ọ̀run, ó ní yọ́ jọ́jì oníkálukú. Ó ní torí àwọn èèyàn, ó ní wọ́n ń tarnish image òun ni o. Kódà gan pẹ̀lú gbogbo nǹkan tó ń go through nípa gbogbo bí wọ́n ṣe ń insult òun nípa tí ó ní nípa ọ̀rọ̀ iyọ̀. Yes, ó tún mention ọ̀rọ̀ iyọ̀ tí òun gbé, tí wọ́n gbé sí láyà. Ó lóun gangan lòún gbé iyọ̀ sí Mohbad láyà o. Ó.
Ó nídìí tó ń dẹ̀ ti gbé sí láyà ni wípé nígbà tí dádì òun kú, ó ní iyọ̀ ni wọ́n gbé sí ní àyà títí tí àwọn tán jẹ́ ọmọ tán fi débẹ̀. Ó nídìí tí òun fi lo iyọ̀ nìyẹn, torí pé wọ́n sọ fóun pé embalming tó jẹ́ ti local òun ni pé láti jẹ́ kí òkú sì máa fresh. Ó ní wọ́n sọ pé téèyàn bá ti gbé iyọ̀ sí ní àyà ni yóò máa fresh. Ó ní bóun dẹ̀ ṣe gbé sí nìyẹn títí táwọn family yòókù tí wọ́n fi dé. Ó lóun dẹ̀ ṣe the same thing, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì ń wá síbẹ̀ láti rí kó tó di pé àwọn gbé lọ sí Ìkòròdú lálẹ́ ọjọ́ yẹn. Ó ní láfikún ọ̀rọ̀ yẹn pátápátá, ó ní nípa property rẹ̀ táwọn èèyàn ń fi ẹ̀sùn kan òun, ó ní Mohbad, ó ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ó ní lọ́ọ̀yà tí ń control gbogbo àwọn property rẹ̀. Ó ní ó sì ní contract pẹ̀lú 1M. Ó ní nítorí eléyìí, ó ní gbogbo nǹkan tí Mohbad filẹ̀ àti mọ́tò rẹ̀, ó ní iwájú ilé rẹ̀ òun ni àwọn park mọ́tò rẹ̀ sí. Ó ní kò sí nǹkan tó fẹ́ fi nǹkan kan ṣe nípa nǹkan tó jẹ́ property Mohbad o. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́, mo rò pé ẹ gbọ́ nǹkan tí mo kà. Ẹ jẹ́ n ṣí ojú òpó lẹ̀ fún èèyàn méjì tàbí èèyàn mẹ́ta ní ṣókí kó tó di pé àsìkò lọ, torí tí bá ti bẹ̀rẹ̀ sí ní play voice notes, a lè má gbé call kankan mọ́. Ọ̀rọ̀ tí Dàrósà sọ òun ni mo mú wá fún yín yẹn o. Nǹkan tí Dàrósà wí òun ni mo gbé sí yín létí yẹn. Bó ṣe sọ gẹ́lẹ́ òun ni mo ṣe sọ fún yín yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ẹ̀yin tẹ́ bá ń wò lórí YouTube, ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá jẹ́ pé YouTube lẹ ti ń wò, kẹ́ ẹ gbà pé a ti ṣetán already. Voice note nìkan lẹ́yìn lè fi ránṣẹ́ sí wa. Ṣùgbọ́n ẹ̀yin tó bá pé orí rédíò lẹ ti ń gbọ́ wa ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, láàárín ìṣẹ́jú 2 sí 3, mo ṣí ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ tí Dàrósà sọ, kí ni nǹkan tẹ́ ẹ rí sí i? Bó ṣe release statement yẹn, òun náà ni mo ṣe gbé jáde fún yín yẹn. Bó ṣe release statement yẹn, òun náà ni mo ṣe jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Ìṣẹ́jú 2 òun ni màá filẹ̀ kí call fi wọlé. Tá a bá ti gba ìpè láàárín ìṣẹ́jú 2 sísìn, eléyìí tó máa ṣẹ́kù òun ni pé ká lọ máa play voice note. Ẹ̀ ló ẹ̀ káàsán o.
Ẹ káàsán, Alhaji Quadri.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ Dàrósà òun láti kà sí létí yẹn o.
Bẹ́ẹ̀ ni. Ṣé
Hello.
Message ẹni àbí lọ́kàn lẹ́yìn sí i?
Kí lẹ pé?
Ó dá tó bá dẹ̀ wá jẹ́ pé bó ṣe rí nìyẹn. Mo ní message Dàwọ́sà bẹ́ẹ̀ kà jáde nísìnyí. Ṣé o tó kọ jáde lẹ́nu nìyẹn?
Fóònù yìí ò clear dáadáa.
Hello sir.
Ẹ rà máa sọ̀rọ̀. Ó yá, mo ń
Mo ní message Dàwọ́sà bẹ́ẹ̀ kà jáde lẹ́nu.
Ok.
Èyí tó kọ́ jáde nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó jẹ́ pé bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Tí ò ti gba police station lọ, ó lọ complain fáwọn ọlọ́pàá.
Ó lóun ti lọ sí Pàǹtí, ó lóun lọ Pàǹtí pé òun lọ complain bẹ́ẹ̀, òun lọ kọ statement bẹ́ẹ̀.
Tó yẹ káwọn ọlọ́pàá yẹn kan ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Dàwọ́sà ti wá sí i. Ó dẹ̀ ti lodge complaint ọ̀rọ̀ report tiẹ̀ síbẹ̀ gangan. Sọ́wọ́n tí àwọn ọlọ́pàá Nàìjíríà tó fi ba nǹkan jẹ́, tó fi ba mẹ́wàá jẹ́ nínú òkú Mohbad kò ń ṣe kékeré. Àti Dàwọ́sà lọ o, àti Dàwọ́sà ò lọ. Kí Dàwọ́sà kò yọjú sí court ní on the 6th December. Kí gbogbo ọkọ̀ jọ dúró. Gbogbo ọkọ̀ lẹ́yìn
Ah, speaker fóònù yìí ò clear dáadáa. Speaker fóònù yìí. Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ò clear. Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yẹn dáa ṣùgbọ́n kò clear. Ó dáa ṣùgbọ́n kò clear. Ẹ̀hẹ̀n, bóyá speaker fóònù yẹn ó ń fọ́n kò, àwọn èèyàn ò ní gbọ́rọ̀ yẹn dáadáa. Ṣùgbọ́n nínú nǹkan tí mo gbọ́ tẹ́ ẹ sọ, ẹ ní pé kí ló dé tí ò fi lọ sí police station wípé kó lọ complain. Ṣùgbọ́n mo ti dá yín lóhùn, mo ní ó ti ṣàlàyé, ó lóun ti lọ sí Pàǹtí, òun ti lọ kọ statement, ó ní wọ́n dẹ̀ ti fi ọ̀rọ̀ wá òun lẹ́nu wò. Ó ní kódà gan ẹni tó bá rú lójú, ó lónítọ̀ òun lè lọ sí Pàǹtí láti lọ béèrè pé ṣé lóòótọ́ ni Dàrósà ni ó ti wá fún questioning, àbí pé ṣé lóòótọ́ ni Dàrósà ló ti wá kọ statement sílẹ̀. Ẹ̀dùn ẹ̀ka àsán o, àbí àárọ̀ lọ́dọ̀ yín?
Ẹ máa káàárọ̀ láti Houston ni o.
Ẹ ṣeun sà. Àárọ̀ lẹ́yìn máa wà, àwa ń bẹ lọ́sàn-án.
Ẹ rà sà.
Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ rà sà, ẹ Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ náà.
Yes sir.
Ọlọ́run ní Ọlọ́run, ọpọlọ yóò níjọba.
Àmín sir.
Nǹkan tí a rí sí nǹkan tó sọ yẹn ni pé ẹ̀yin náà ẹ wò ká bá fojú wò bó ṣe rí lójú lọ́dọ̀ tèmi o. Ìjọ wo ni Mohbad ti kú? Ìgbà wo ni everybody ti pa pé ọmọ ẹ̀kọ́ ló jẹ́ wàá jáde nísìn? Jẹ́yìn òfojú wo pé ọ̀rọ̀ ẹ̀ gbígbà yẹn pé ọ́ art plan kìíní ni kìíní yẹn ló jẹ́ wàá ṣe ìṣàlà lẹ́yìn bí oṣù 2 sísìn ló jẹ́ wàá jáde. Everybody ti ń béèrè pé ta ló kọ́ ọrùn Mohbad tó ṣe kíní, kò pé kò sọ̀rọ̀ láti gbà yẹn. Yẹ́ ìgbọ́n mi kò jáde fún gbogbo nǹkan tó ṣe pé ojú náà fi wo bí ìgbà yẹn wọ́n plan ẹ̀ ní o, plan work ni o, àfi wọ́n lọ́dọ̀ tí wọ́n ń bí yẹn.
Ẹ̀ẹ́n, bẹ́ẹ̀ ṣe wò ó nìyẹn.
Ọlọ́run ẹ bẹ́ẹ̀ ni ojú náà fi wo bí yẹn. Bẹ́ẹ̀ ni ọlọ́wà fún wa ṣe ẹgẹ́ lómi náà tún sọ̀rọ̀ bó ṣe rí lọ́dọ̀ tí wọ́n.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan sir, ẹ ṣeun gan sir. Ah, mo like nǹkan tí brother mi yẹn sọ láti Houston, Texas. Wọ́n ní lọ́dọ̀ táwọn, mo like bó ṣe put ọ̀rọ̀ yẹn to bracket. Wọ́n ní ojú tí àwọn fi wò lọ́dọ̀ tàwọn nìyẹn o. Wọ́n lójú tí àwọn fi wò ó lọ́dọ̀ ti tàwọn òun nìyẹn o. Wọ́n làwọn rí bíi pé ọ̀rọ̀ yìí ti lé lóṣù 2. Tó bá di on the 12 inú oṣù tá a wà yìí ló máa kóṣù 3 tí Mohbad kú. Ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òkè ń jìnnà. Wọ́n ní Darosha tó ṣẹ̀ sọ̀rọ̀, wọ́n ní lójú tàwọn ó ti late, but Darosha fi sínú statement ti tiẹ̀, ó lóun ti lọ sí pàǹtí, òun ti lọ kọ statement pé so ẹni tó bá rú lójú gan lè lọ bí wọn ọdún, kò sẹ́ni tó máa lọ síbẹ̀ láti lọ béèrè náà, but òun lò yẹn láti fi sọ̀rọ̀. Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàsán, olóòtú.
Ẹ ṣeun.
Láti South Africa ni o.
Láti South Africa, ẹ ṣeun tó.
Yes sir.
Ọ̀rọ̀ ní Darosha sọ yẹn o.
Ẹ mọ̀, mo sọ fún yín ní alẹ́ àná pé ká máa expect another dimension.
Ẹ sọ bẹ́ẹ̀, mo rántí.
Sọ àbí mi ò sọ?
Ẹ rántí, mo sọ bẹ́ẹ̀, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Mo sọ fún yín pé wọ́n á tún kú, wọ́n ti èmi mo sọ fún yín ọ̀rọ̀ tí mo sọ ìjẹ́kúbá mo èmi tí ń gbé àti ń bá ètò yìí lọ sẹ́rí bí àyè bọ̀bọ̀ tí máa ń sọ pé script ló kà fún wa, script tí wọ́n ti pìpì alẹ̀ ni wọ́n. Mo ti sọ fún pé wọ́n á fún wa ní another dimension mi lọ́sẹ̀ ìta tó máa gbéyẹ̀wò.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Tàbí lè focus mọ́ ohun tó ṣẹlẹ̀ ní olóòtú. Ẹ jẹ́ kẹ́lómi náà tún pè wọlé.
Ẹ ṣeun.
Kẹ́lómi náà lómi.
Ẹ ṣeun. Ah, ẹ̀yin, ọ̀rọ̀ yìí àfikàjọ wo, torí pé nǹkan tá a bá dìjọ ògìgùn ló máa ń gún. Ọ̀rọ̀ tí Darosha sọ yẹn, ẹ gbọ́, ṣé tá a bá ní àwò sójọ pé ó plan ọ̀rọ̀ yẹn ni? Because ẹ̀gbọ́n tó pè láti South Africa sí ambassador láti South Africa, àwọn ní lójú tàwọn, wọn ní script ló jọ. Bó tiẹ̀ jẹ́ pé Darosha sọ pé òun fọlọ́n búra, ó ní kẹ́ni kankan mọ́ parọ́ mọ́ òun pé òun ò mọ nǹkan kan nípa ọrùn Mohbad tó kàn o. Ó níbò ni òun ṣe máa wá kán Mohbad lọ́rùn? Ó ní the last thing tó jẹ́ pé òun ò lè ṣe láéláéláéláé. Ó nítorí cousin òun ni Mohbad jẹ́, òun tó jẹ́ personal assistant sí Mohbad. Ó ní ṣé ń bọ̀ bá wá kú, ó ní ṣe kíkán lọ́rùn ńlọ́wọ́ kù tí òun fi wá san ẹ̀san fún un. Ó ní àti pípa bámbárí ẹ̀ gangan ni pé gbà tán ra pósí, àwọn ò mọ̀ pé pósí yẹn kéré fún Mohbad, pé Mohbad gùn ju pósí lọ. Ó ní ìní ó lóun ò dẹ̀ súnmọ́ bí tí wọ́n ti ń gbé sínú pósí nítorí pé òun gangan fúnra òun wà nínú shock. Ó lóun fúnra òun wà nínú shock. Hello sir.
Hello sir, Alhaji Quadri.
Ẹ yọ, ẹ ra máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ká lè gbọ́ yín dáadáa. À ń gbọ́ yín díẹ̀ díẹ̀ báyìí.
Ok. Ṣé ẹ rí paracetamol after death ní ọ̀rọ̀ tí Darosha ń sọ? Ọ̀gbẹ́ni kan sọ̀rọ̀ lánàá lórí voice note tó ẹgbẹ́ ọ̀dẹ̀ pè é ni, bóyá láti South Africa ló ti pè é ṣá. Ó ní tó bá di ọ̀la, ìyẹn ìlú yìí tàbí ọ̀la Monday, ó ní ẹ máa wo nǹkan tí àwọn ẹbí Wùnmí àti gbogbo àwọn tó ń ṣekú pa Mohbad, wọn tó tún máa kúkú fún wa. Ṣé rí gbogbo nǹkan tí mo sọ tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ máa lo gbogbo kìíní láìpẹ́, wọ́n dúró fún distractors, they are distractors. So distraction náà fẹ́ máa fún wa, a ní ìdí ẹ̀ yóò ní ká má ṣe nǹkan táwa fẹ́ ṣe. Ṣe gbọ́ gbogbo tó lọ jókòó tó lọ rò nǹkan tó wá sọ, it is late. Gbogbo nǹkan tí lọ́ọ̀ṣà sọ yẹn, ó ti late. Ó yẹ kó ti jáde tipẹ́tipẹ́, ó ti lọ sí police station, ó dẹ̀ ti jẹ́ kí àwọn aráyé mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ikú Mohbad ti ọwọ́ ìwà, ó ti ọwọ́ Wùmí wá pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ wà nínú ilé ní ọjọ́ yẹn gbogbo tí Mohbad ti dákẹ́ tó wọ́n ló gbé yọ̀ tí Mohbad ń báyà. Gbogbo ọgbọ́dọ̀ àti ẹnì court ní on the 6th. Gbogbo apáta wọ́n àti ẹnì court, wọ́n lọ mú nurse, wọ́n lọ mú prime boy tí gbogbo.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lọ́sàn yìí. Ó ti lé gbogbo tó yẹ is a paracetamol after death.
Ẹ ṣeun.
Thank you, sir.
Ẹ ṣeun sir. Brother tó pè látàbújá ní Nàìjíríà, àwọn ní lọ́dọ̀ tàwọn, wọ́n ní kinní yẹn, wọ́n náà kàkún paracetamol tí wọ́n fún òkú. Wọ́n ní sẹ́ mọ̀ pé òkú tó bá ti kú kò ní lè lo paracetamol mọ́. Wọ́n ní nǹkan tó jọ lójú tàwọn nìyẹn. Bẹ̀tẹ̀ Darosa ó sọ, ó dẹ̀ fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé òun fọlọ́n búra o. Ó ní the last thing tóun ò lè ṣe òun ni kóun wá lọ kán àbúrò òun lọ́rùn. Onígbà tí èsì pé bóyá èdè mọ́ òun pé bò lòun ṣe máa wá dárú ẹ̀ wò. Bẹ̀tẹ̀ reaction àwọn èèyàn àti comment àwọn èèyàn tí wọ́n ń sọ, ó ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ já fún èèyàn bíi méjì láàyè sí láti pè wá wọlé, èèyàn bíi méjì ká fún yín láàyè sí láti pè wá wọlé. Bí a ṣe rí tí Darosa gbé ọ̀rọ̀ yẹn jáde gbàgàm, immediately náà la ní pé ká ná gan ká lè tètè, immediately náà la ní pé ká ná gan ọ̀rọ̀ yẹn pé ká lè tètè mú ọ̀rọ̀ yẹn wá. Àwọn nǹkan tí Darosa tó ṣàlàyé òun láti nà sórí atẹ́gùn fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa yẹn pé ká lè bá mọ apá ibi tí àti máa mú ọ̀rọ̀ náà. Ọlọ́ọ̀bá ọlọ́jọ́ ìní, àfi kó ṣàánú wa o, torí pé n tó wà nílẹ̀ yìí, àfi k'Ọlọ́run fúnra rẹ̀ kó bá wa náwó gan, àfi k'Ọlọ́run kó dákun kó jọ̀ kó bá wa dá sí i, torí pé dídá sí Ọlọ́run nìkan nìkan tó lè yanjú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí, ìgbà tó bẹ̀rẹ̀, a rò pé bóyá nǹkan tó jẹ́ pé ariwo máa tètè capture ẹ̀, a ti rò pé bóyá nǹkan tó jẹ́ pé ariwo máa tètè fi ojú ẹ̀ hàn, ṣùgbọ́n pẹ̀lúpẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ yẹn, àti wá rí wípé àfi kí onímùsùlùmí kan ké pe ànábì dáadáa, àfi kí àwọn oníkìrìsìtẹ́nì káwọn náà mọ bó ṣe máa ké pe Jésù dáadáa, gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé kóníkálukú yà tètè máa ké pe nǹkan tó bá gbójúlé, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀ o. Nọ́mbà tá à ń lò, èèyàn kan, èèyàn kan péré tàbí èèyàn méjì la máa fún láàyè sí. Tí n bá ti parí ètò, mi ní fẹ́ kẹ́ ẹ padà pè mí mọ́ lórí ọ̀rọ̀ tá a ti treat lórí rédíò yẹn, ká má máa tún ẹjọ́ yẹn rò lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá padà wo program yìí lórí YouTube, kẹ́ ẹ ti mọ̀ wípé a ti parí ẹ̀ lórí rédíò already. Nǹkan tá a wá ń sọ yẹn, ẹ lè fi ṣe voice note, ẹ lè fi ṣe voice note kí ẹ padà send voice note sí wa. Hello.
Ẹ káàsán sà.
Ẹ màmá káàsì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ má bínú, ẹ káàsán. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí Dàrúṣà sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ń rí wọn àwọn jẹ níbo ló wà látijọ́ yìí. Irọ́ ni gbogbo, èpè dẹ̀ ló máa pa gbogbo wọn. Èpè ló máa pa, irọ́ ló ń pa, ó ń parọ́ ni, bàbá ńlá ló ń pa. Gbogbo àwọn tó ní ọwọ́ nínú ikú ọmọ yìí, àwọn náà máa kọ̀rọ̀ àgbákò yìí. Ẹni ká má ṣe pé ọ̀rọ̀ yìí ti débi èpè. Kí ló wò láti jẹ́ ìgbà tó ti ń sọ tí ò jáde síta tó jẹ́ tó ṣe ìjẹ́sìn? Wọ́n ti mọ̀ pé kóòtù di bóyá 2 days to this time, wọ́n ṣẹ̀ wá fẹ́ bọ́ síta láti wá máa sọ̀rọ̀. Wọ́n ti rò láàrin ara wọ́n ti jọ kọ́, ti jọ kú. Ó ṣe ń bọ́ síta sí bàbá ńlá arọ́ ló pa nígbà tí wọ́n ra pósí ọmọ 10 years fún Mohbad. Prọfẹ̀sì ó máa ló pa mọ́tò, orí ẹ̀ ti dàrú, òun náà wọ́n máa kú, ikú oró ló máa kú, kò sí nǹkan tó lè fi ṣe. Ẹ ṣe jàre, ẹ ṣe gbogbo oṣù ọ̀rọ̀ tó ti ẹ sọ yìí.
Darosa dẹ̀ sọ̀rọ̀, ó ní bó ṣe rí lọ́kàn tòun, ó ní lòun ṣe sọ yẹn. Ó láti pé òun fọlọ́run búra o. Ó ní káwọn èèyàn mọ́ rò pé bóyá ló lòun pa. Ó ní kò possible fún òun pé àti kán ọrùn Mohbad. Ó ní láéláé. Ó ní kódà kí n gbà tó fẹ́ gbé sínú pósí yẹn gangan òun, ó ní lóòótọ́ òun lòun ra pósí o, òun lòun dẹ̀ sanwó ambulance. Ó ní ṣùgbọ́n òun ò sùn mọ́ bẹ̀ nítorí pé òun wà nínú shock, òun sọkún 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 sọkún. Ó ní sí pẹ̀lú gbogbo ẹkún tó wá sun yẹn, ó lójú wo lòun máa wá fi mú ọrùn ọmọ tó jábúrò òun tó wọ́n wà kan sínú pósí? Ó lóun ó ní kò lè ṣẹlẹ̀ láéláé. Ó ní kẹjọ pé káwọn èèyàn kan jọ kán má máa ro ìròkúrò ròhun. Ó lóun fọlọ́run bá òun fi bẹ̀yìn ni o. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe wá ń lọ yìí àti ibi tí ọ̀rọ̀ dé dúró, reaction àwọn èèyàn àti nǹkan tí wọ́n rò lórí ọ̀rọ̀ tí Darosa sọ yẹn, òun ló ń ṣọ̀tọ̀tọ̀. Mo sọ kinní kan fún yín jò ní ọjọ́ tí mo rí àǹtí kan tí wọ́n send voice note kan, tó jẹ́ pé voice note wọn lọ́jọ́ tá à ń sọ yìí, tó jẹ́ pé voice note wọn Wùmí ló favour, mo ló dùn mọ́ mi nú torí pé at least wọ́n jẹ́. Hello sir.
Hello, ẹ̀rọ mo tún ní ká tó gbé.
Yes, sir. Yes sir.
Ó lóun lòun ra pósí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà bẹ́ẹ̀ títí dán, ta ló wá kọ? Ó jẹ́ ní ọrùn kan, ta ló wá kọ lọ́rùn?
Ó lóun ò mọ̀ pé pósí yẹn ò Òun ò mọ̀ pósí yẹn kéré.
Ebi ta ló kọ ẹ? Ta ló kọ lọ́rùn? Jẹ́ gbogbo ọlọ́jọ́ kọ lọ́rùn ni àbí kí ló ń sọ?
Olóhùn náà ò sùn.
Wípé kí ni ọ̀rọ̀ tó ń sọ?
Olóhùn ò sùn mọ́ bẹ́ẹ̀.
Ta ló gbé sí pósí? Ta ló gbé sí? Ó jẹ́ àsọpọ̀ nǹkan òun náà ó kàn fún pé ọ̀hún yẹn kọ́ tó tọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, oníṣùgbọ́n nǹkan.
Òun ló kọ́ ẹ. Ta ló wá kọ? Àbí àwọn màláìka ló wá kọ lọ́rùn ni àbí ta ló kọ lọ́rùn sínú pósí? Ta ló kọ ló ní kí ẹ máa bí ní pẹ́sẹ̀ ó ṣá wà ń bẹ̀ tó fi lọ sí ó wà ń bẹ̀ tó fi lọ sí Kòròdú ó wà ń bẹ̀. Ta ló kọ? Ẹ máa bí ọmọ òṣì lọ́sọ̀ ọ̀rọ̀ tó ń sọ make sense. Ó tó ń plan ẹ̀ ni. Wọ́n mú kàn ní kí fílẹ̀ ní ẹjọ́ ẹ má gbọ́ ọ̀tọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀gbọ́n ìpamílẹ́rìn wọ́n ní ṣàmàlàkà ló wá kan lọ́rùn ni tó ẹ̀yìn yẹn wà. Wọ́n ní ọ̀rọ̀ tó bá kọjú sẹ́nìkan ó di dandan yìí ló máa kọ sẹ́lòmíì. Ọ̀rọ̀ kíkan tí wọ́n kán Mohbad lọ́rùn, òun ni Dàrósà jáde fún, tó dẹ̀ òun ló jáde fún, tó dẹ̀ dìfẹ́ǹdà rẹ̀, tó náà dẹ̀ ti sọ pé ibi tí ọ̀rọ̀ yìí wà yìí àfi kóun jáde sọ̀rọ̀. Ìyẹn nìkan tá à ń gbéyẹ̀wò lọ́wọ́lọ́wọ́ lórí ètò bí. Hello,
Hello, Alhaji, ẹ káàárọ̀ o.
ṣé ẹ̀ ń gbọ́ alórí rédíò ni?
Bẹ́ẹ̀ ni o, wọ́n lórí rédíò.
Ok, ẹ bá wa dá sí ẹ bá wa dá sọ̀rọ̀ Dàrósà yìí mà.
Ah, ṣe rí ọ̀rọ̀ ti Dàrósà yẹn, àwọn èèyàn ti pọ̀ tó ti sọ̀rọ̀ lé lórí. Nǹkan kan ni mo fẹ́ sọ tí mo ṣe pè láàárọ̀ yìí.
Ok.
Ṣe rí ọ̀rọ̀ DNA yẹn, ẹni ìyàwó olóògbé ò ní ṣe DNA o, torí kò ní í ṣe bẹ́ẹ̀ ni, kò ní í ṣe é. Ìyẹn àkọ́kọ́. Ṣe rí ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, àwọn ọkùnrin tẹ́ ẹ̀ bá dìde pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, ojú ti gbogbo yín o. Ọ̀rọ̀ bàbá Mohbad, tẹ́ ẹ̀ bá dìde láti dá sí, láti ti bàbá Mohbad lẹ́yìn, ojú tì yín. Nǹkan méjì tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn obìnrin, women supporting women, obìnrin ni mí, but gbogbo wa náà la bímọ. Ó yẹ pé kí wọ́n mọ irú ikú tó pa ọmọ yìí, kò ṣe pé kéèyàn kan máa support ẹnìkan blindly, pé gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀ ní suspect. Kò ṣe pé women supporting women pé ká máa sọ pé ìyàwó ò lọ́wọ́ sí i. Èmi ò sọ pé ìyàwó ẹ̀ lọ́wọ́ sí o, bẹ́ẹ̀ tí wọ́n bá lọ, tí wọ́n bá wádìí gbogbo ẹ̀, tó bá ṣe pé tí nǹkan kan kò bá ṣí mọ́ lórí, good. Kò sẹ́ni kankan tó fẹ́ sọ pé kẹ́nìkan pé aláìṣẹ̀ pé kó jìyà ẹ̀ṣẹ̀ ẹlòmíì, but I think thorough investigation has to be done, but just to exonerate her. So, bẹ́ẹ̀ tí yẹn ò bá tíì sí, gbogbo àwọn ọkùnrin pátápátá tí wọ́n bá ń gbọ́ ètò yìí àti ní gbogbo ibi tí program yìí bá máa dé, tẹ́ ẹ̀ bá dìde láti ti bàbá Mohbad lẹ́yìn ní wákàtí ọwọ́ yìí, obìnrin lẹ́ni tó ń sọ̀rọ̀, ojú ti gbogbo yín. Ẹ kú iṣẹ́ Àlàjì, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ó dàbọ̀ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ rí i pé ètò yìí lágbára díẹ̀. Wọ́n láwọn obìnrin ti sọ̀pọ́tù obìnrin, àfi kí àwọn tó jọ́kùnrin náà kàn náà yà sọ̀pọ́tì ọkùnrin. Wọ́n láfi kọ́kùnrin dìde. Ẹ lọ́, ẹ káàsán o. Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o. Ah, Ọlọ́run mà tóbi, àwa ń kí yín káàsán, ẹ̀yin là káalẹ́, àwọn kan là káàárọ̀.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ̀rí pọ́lọ́ tóbi.
Bẹ́ẹ̀ ni, alẹ́ làwa báyìí, àwa ti wá 7 o'clock làwa báyìí.
Ah, tó.
Ọlọ́run, Allahu Akbar, 7 p.m. làwa báyìí ní Dubai.
Ọ̀gá, ó yẹ bá wa dá sọ̀rọ̀ Dàrósà yẹn.
Ọ̀ ṣe rí nípa ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Dàúsà náà mo fẹ́ dá sí. Ṣé nípa ọ̀rọ̀ tó sọ yẹn? Ṣé èmi rò pé nígbà tó ló lọ make report ní Pàǹtí, nínú speech tí ọ̀gá ọlọ́pàá yẹn dẹ̀ give out báyìí to the general public, wọ́n mention pé Dàrósà wá pé nípa ọrùn ẹ̀ tó kán. Ẹ dẹ̀ mọ̀ pé tí gbogbo wa bá sì rántí pé nípa ọrùn ẹ̀ tó kán ìgangan lórí ìsàlám ló jẹ́ káwọn èèyàn bínú pé wọ́n ṣe máa rán ọrùn ẹ̀ sínú pósí báyẹn. Kí ló dé títà Dàrósà gangan fún ẹ kò ṣe jáde nígbà yẹn, nígbà tí nǹkan yẹn hot, táwọn èèyàn ń bínú lórí social media? Kò ṣe jáde ní time yẹn kó ní báyìí báyìí ló ṣe jẹ́? Ó ṣe wá jẹ́ time yìí lòun jáde? Aláàjì, mo rò pé ń gbọ́ mi sà.
Mò ń gbádùn yín dáadáa, mò ń gbádùn yín dáadáa.
Ó ṣe wá jẹ́ time yìí ló ń jáde? Àwọn ọlọ́pàá yẹn náà, ṣé àwọn gbogbo àwọn report tí àwọn suspect, àwọn tó ń pè, gbogbo àwọn report tó ń give, tó ń drop fún wọn, ṣé àwọn òkú lè tẹ̀ papọ̀ ni? Ṣèbí kí wọ́n tó give speech, gbogbo àwọn report wọn yẹn wọ́n á kó jáde lẹ́ẹ̀kan náà tí wọ́n á sọ papọ̀ mọ́ speech tí ọ̀gá ọlọ́pàá yẹn ká lọ́jọ́ yẹn lọ́hùn. Kò mention kankan tó jẹ mọ́ pa ẹni tó kan lọ́rùn bọ̀. Ó yẹ kí Dáhùsà gangan fúnra ẹ̀, tí ò bá yẹ pé wọ́n fẹ́ máa play wà ní distraction ni, gẹ́gẹ́ bí tí máa tó ń pè láti South Africa yẹn ti sọ pé nǹkan kan tún máa ṣẹlẹ̀ lé ní àbọ́là, ó dẹ̀ ṣẹlẹ̀ náà. Ẹ wo àwọn people yìí ń play game fún wa ni. Mi trust gbogbo wọn. Ṣé àwọn ọlọ́pàá yẹn afẹ́ ni wọn competent tó ni, àbí wọn mọ̀ pé wọ́n á report? Ṣé wọn mọ̀ pé wọ́n á report ni? Ló dẹ̀ tún sọ pé òun búra ń lọ report.
Ó lóun lọ síbẹ̀.
Ọ̀rọ̀ yìí ó tojú sú mi o. Ó lóun lọ report, wọn ò dẹ̀ àdẹ̀ gbọ́nù speech ọ̀gá ọlọ́pàá yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé ń pa ọrùn Mohbad tó kọ́ yẹn gangan ló bí àwọn èèyàn nínú pé ah, èèyàn kú, ẹ tún wá rún ọrùn ẹ̀ sínú pósí báyẹn.
Ìyẹn ló fariwo, ó fariwo.
Ohun gangan tó ń sọ̀rọ̀, èyí ló fariwo àwọn èèyàn lórí social media tó di pé wọ́n fi lọ pé ọmọ tó pa gangan. Ó ti di ohun gangan tó sọ̀rọ̀ pé òun sí bẹ́ẹ̀ nígbà tí wọ́n gbé sínú pósí, pósí tó rọra kò ṣe size ẹ̀ nígbà tó ń gbé sínú pósí. Àwọn olówó àmì àwọn olówó gbé sínú pósí, bóyá bẹ̀rẹ̀ gangan wọ́n ti finalize gbogbo nǹkan ṣe fọmọ yẹn ni wọ́n ti kọ́ ọ̀rọ̀ ẹ̀ pé kò kú tán, ẹ jẹ́ ká kú pátán bí báyìí. Ta ló mọ̀? Ẹ wo ọ̀rọ̀ yìí, ó rí bákan, ó rí bákan, ó rí bákan, àfi kọ́ lọ́rùn kó tó mọ́lẹ̀ sínú òkùnkùn náà ni. Ìmọ́lẹ̀ ló kọ ọmọ ìmọ́lẹ̀ àtọ́, inshallah.
Ìmọ́lẹ̀ àtàn, ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n kúrò.
Mr Ibro, ẹ ṣeun. Mr Ibro láti Dubai, ẹ ṣeun. Ah, ẹ jẹ́ àdàdúró bẹ́ẹ̀ yẹn for now, ẹ jẹ́ àdàdúró bẹ́ẹ̀ yẹn for now. In fact, because tá a bá ní ká máa gba kọ́ yẹn lọ, ah, orí ẹ̀ la ṣe máa wà o, orí ẹ̀ la ṣe máa wà. A tún máa pàdé lábala kejì àwọn ètò wa lágbára Ọlọ́run. A pàdé. Ẹ wá jẹ́ kí n tó sáré náà gan ilé ìpápá kí n tó kúrò. Ẹ lọ, ẹ káàsán àbí níbo lẹ́yìn wà?
Ẹ ká sọ.
Sọ́sán lẹ́yìn náà wà.
Ẹ lọ́sà. No, àárọ̀.
Àárọ̀ lẹ́yìn náà wà. Ní apá abúlé tí ń pè wá?
US lèmi tí ń pè.
Láti US lẹ́tí ń pè wá. Ok, ní ṣókí, ẹ bá wa dá. Ṣé ẹ gbọ́dọ̀ tá à ń gbéyẹ̀wò lórí ètò ṣá?
Oh, ok, ẹ wà lórí ètò sìn.
Ẹ ìwọ lẹ fẹ́ dá sí tẹ́lẹ̀?
Ó tẹ̀ ní personal issue kan ni mo ṣe ń pè yín.
Ṣé personal ń pọ̀ ọ̀rọ̀ Mohbad àbí?
Ah, no, kì í ṣe ọ̀rọ̀ nípa Mohbad, ọ̀rọ̀ nípa tèmi alára.
Nípa tẹ̀yìn gangan?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ok, ẹ jẹ́ kí n kúrò lórí ètò gbẹ̀ngbà bá parí ètò kí n padà pè yín.
Ok sir, all right sir, ẹ ṣe gan.
Ká má gbé personal life yín, ká má gbé wọlé rédíò tó wẹ̀yìn yẹn wá tó máa pàdé lágbára Ọlọ́run lábala kejì àwọn ètò wa. Quadri Hamzat ló kọ́ mi, ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.